Pé Olódùmarè yóò fi adùn sí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èrè la máa jẹ lórí ohun gbogbo tí a bá ń dáwọ́lé. Orúkọ mi ni Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé, ààrẹ agbéfága ilẹ̀ Yorùbá, Jagunmólú awo àgbáyé, tí mo jẹ́ olùdásílẹ̀ ìjọ Ìmọ́lẹ̀ Olódùmarè àgbáyé, Olódùmarè Temple of Light International. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ni pàtàkì tàbí ìwúlò ìṣẹ̀ṣe nínú àwùjọ. Tí a bá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, gbogbo wa la ti mọ̀ pé ìṣẹ̀ṣe ni ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tó dá lérí kíké pe Olódùmarè nípasẹ̀ àwọn òrìṣà àti ìmọ̀lẹ̀. Ohun tó ní í ṣe pẹ̀lú ìbọ, ẹbọ rírú, òrìṣà bíbọ, kí a láti fi ké pe Olódùmarè, ní èyí tí ó gùn lérí ìlànà tó wà nínú Ifá tí í ṣe ọ̀rọ̀ Olódùmarè. Ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé ó wúlò, ó sì lè ṣe ilẹ̀ wa ní àǹfààní ní oríṣiríṣi ọ̀nà, tó bá jẹ́ pé gbogbo wa a dì í mú, tí a mọ̀ ní ọ̀nà tí a sì ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí àwọn tí wọ́n sì jẹ́ aláṣẹ náà tí wọ́n bá ṣe ohun tó tọ́ nípa ẹ̀, tí wọ́n rí gẹ́gẹ́ bí ẹ̀sìn àti ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé. Ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn tó ní oore nínú fún ìran Oòduà, fún ilẹ̀ Yorùbá, tí wọ́n lè jèrè nípa ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀. Oore tí a lè rí láti ara ìṣẹ̀ṣe, ó jẹ́ ohun tí a máa wò, tí a máa pín sí awẹ́. Ní àkọ́kọ́, tí a bá wo nípa ìṣèlú, ìṣẹ̀ṣe ní ẹ̀sìn tí ó lè ṣe ilẹ̀ wa ní oore débi pé ètò ìṣèlú wa yóò kógojá, yóò sì jẹ́ ohun tí ó máa mú ìdẹ̀rùn bá tonílé tàlejò. Tí a bá wo ètò òṣèlú ilẹ̀ wa lénìí, gbogbo ohun tó kún fún ni jàgídíjàgan, ọ̀tẹ̀, ìṣòwò ìlú báṣubàṣu, ìgbẹ́bí fáláre, ìgbáre fẹ́lẹ́bí, ìwà jàǹdùkú híhù àti oríṣiríṣi ìwà búburú míì tí a lè rò. Gbogbo nǹkan yẹn ló kúnnú ètò òṣèlú wa. Tí gbogbo wa bá wá jẹ́ wípé ìṣẹ̀ṣe ni a tẹ̀lé, a rí i pé àkọ́kọ́ ohun tó máa ń mú àwọn èèyàn hu ìwà búburú ni àìní ìpayà. Ìṣẹ̀ṣe nìkan ló lè gbìn ìpayà sí àwọn olórí wa lọ́kàn, yálà àwọn olórí ẹ̀sìn, olórí ìlú, kódà olórí inú ilé àti àwọn tó ń ṣe ìjọba. Torí pé ọ̀nà tí ìṣẹ̀ṣe máa ń gbà pin ìpayà síyàn lọ́kàn ni nípa àkọ́kọ́ ṣíṣe ìbúra. Tí èèyàn bá ṣe ìbúra pé tí mo bá jẹ olórí ìlú yín o, n ò ní ṣe owó yín báṣubàṣu o, n ò ní figbá kan bọ̀ kan nú o, n ò ní gbẹ̀bí fáláre o, n ò ní dàlúrú, n ò ní parọ́, n ò ní jalè, n ò ní ṣèké. Tó bá búra níta níje lọ̀rọ̀ ìbúra, bóyá èèyàn fògùn búra àbí Ṣàngó àbò fi ilẹ̀ búra, ẹ rí i pé ẹ̀rù ìbẹ̀rù ó wà ní ọkàn àyà àwọn tó ń darí wa, wọ́n á ṣe bó ṣe tọ́. Tá a bá tún wò lára ìṣèlú yẹn náà ni, tá a bá wo ọ̀rọ̀ ètò ìdájọ́, àwọn tó wà ní agbọn ètò ìdájọ́, wọn ò ní máa gbẹ́jọ́ ẹlẹ́bi fáláre tó bá jẹ́ pé wọ́n búra pé ìdájọ́ tí ẹ fi mí sí agbọn rẹ̀ yìí o, n ò ní gbẹ́jọ́ ẹlẹ́bi fáláre. Ìbúra tí ìṣẹ̀ṣe ń sọ̀rọ̀ nípa rẹ̀ kì í ṣe àwọn ìbúra tó ní í ṣe pẹ̀lú ká ṣèbúra tán, ká fìwé gbárí, ká ní kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Kò sí ọ̀rọ̀ kọ́lọ́run ó ràn mí lọ́wọ́ bí n tá à ń pè ní ìbúra tá a bá fẹ́ gbìn bẹ̀rù síyàn ló kan àyà. Nítorí yà sọ ni pé tí mo bá ṣòwò ìlú báṣubàṣu o, kí nǹkan báyìí báyìí ó ṣẹlẹ̀ sí mi, káwọn alálẹ̀ kí wọ́n mú mi kóògùn ó dájọ́. Bí èèyàn bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé ìbẹ̀rù yẹn yóò wà lókàn àyà rẹ̀. Bẹ́ẹ̀ ni ìlú ó sì tùbà, yóò tùṣẹ́. Gbogbo owó tó yẹ kí wọ́n fi ṣètò ẹ̀kọ́ fáwọn ọmọ, wọn ò ní darí ẹ̀ gbà bòmíì lọ. Owó tó yẹ kí wọ́n fi tún ojú ọ̀nà ṣe, wọn ò ní darí ẹ̀ gbà bòmíì lọ. Gbogbo owó tó yẹ kí wọ́n fi mú ìrọ̀rùn dé bá aráàlú kò ní bọ́ oko bòmíì lọ. Tí a bá tún wo nípa ọ̀rọ̀ ètò òṣèlú tí à ń wí yìí náà, ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba pátá, àwọn tí wọ́n ń darí wa, yálà ìjọba tìgbàlódé tàbí ìjọba ilẹ̀ tí abínibí wa gan, àwọn ọba ìjòyè, kò sí ìbẹ̀rù kankan lókàn àyà wọn. Gbogbo ohun tí ò tọ́ ni wọ́n máa ń ṣe. Ìṣẹ̀ṣe nìkan ló lè gbìn ìbẹ̀rù sí ọkàn àyè èèyàn, torí pé nípa ìṣèlú yìí, ẹni tó bá fẹ́ wà ní ipò ìṣẹ̀ṣe, ó ní ètò tí wọ́n á fi kọ́ wọn pé báyìí là á ṣe eléyìí, a kì í ṣe bẹ́ẹ̀ ni. Àwọn kan sì tún máa wà tó jẹ́ pé tí ẹni tí ó wà ní ìkáwọ́ nǹkan kan tó bá fẹ́ ṣìwàwù, tí wọ́n á fà á Létí pé àìṣe báyìí ní ọ̀rọ̀ òṣèlú. Tí a bá wá wo lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa, ìṣẹ̀ṣe náà ló lè mú ọrọ̀ ajé ilẹ̀ wa gbòòrò, torí pé nǹkan tí a ní tá a fẹ́ tà, gbogbo rẹ̀ nǹkan ìṣẹ̀ṣe wa ni. Yàtọ̀ sí epo tá a sọ pé à ń wà nínú ilẹ̀ àbóhùn àlùmọ́ọ́nì, àwọn nǹkan míì tá a tún ní tá a lè tà, ó bẹ̀rẹ̀ lórí àwọn nǹkan èlò wa bí aṣọ ìbílẹ̀ wa, ìlẹ̀kẹ̀, àwọn iṣẹ́ ọnà gbogbo táwọn agbẹ́gilére, àwọn tó ń sínlẹ̀kẹ̀, àwọn tó ń hun aṣọ, aṣọ òkè àbí aṣọ àdìrẹ. Gbogbo nǹkan tí à ń sọ yìí, lára ìṣẹ̀ṣe wa ló ti jáde, torí kò sí ìlẹ̀kẹ̀ kan tí kì í ṣe tòrìṣà nílẹ̀ wa. Tí a bá lè gbájúmọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, dandan ni kí ọ̀rọ̀ ètò okòwò wa nílẹ̀ wa kí ó rú gọ́gọ́, ìrọ̀rùn ó dé bá tọmọdé tàgbà. Gbogbo wa la ní ohun tí a lè tà tí àwọn ará òkèèrè tí wọ́n ó tún máa wá fi owó rà, tí àwa náà ó fi di ọlọ́rọ̀ rẹpẹtẹ nílẹ̀ wa, yàtọ̀ sí pé àwa náà ń sáré lé ohun òkèèrè kiri. Tí a bá gbájúmọ́ ìṣẹ̀ṣe, a rí i pé àwọn ìjọba wa, ìṣẹ̀ṣe ni wọ́n lè tà tí wọ́n fi lè mú ètò ọrọ̀ ajé ilẹ̀ wa rú gọ́gọ́, yàtọ̀ sí pé à ń kówó lọ sókèèrè lọ fi ṣàbẹ̀wò sílẹ̀ mímọ́ kan, lọ fi ṣàbẹ̀wò sí ojúbọ kan nílùú onílùú. Àwọn ilẹ̀ mímọ́ tiwa gan, ojúbọ wa, Òkè Ìtasẹ̀ ń bẹ nílé Ifẹ̀, Òkè Ọlọ́ta ń bẹ lẹ́kìtì, Òkè Àgìdàn lọ́yọ̀ọ́, Òkè Ìbàdàn nìbàdàn, Òkè Olúmọ lẹ́gbàá. Bí ìjọba wa gan bá mójútó gbogbo èyí, ìjọba ilẹ̀ Oòduà nílẹ̀ Yorùbá, tí wọ́n bá mójútó èyí, ó tó nǹkan tí àwọn èèyàn wà máa fi ọ̀gọ̀ọ̀rọ̀ owó pé wò lọ́dọọdún nílẹ̀ wa. Ṣùgbọ́n dípò kíjọba wo ṣèyí, àfi kí wọ́n tún máa ru owó wa lókèèrè, kí wọ́n fi òkè ìlú tiwọn sílẹ̀ lọ́ máa fowó wa wo òkè olókè. Àwọn ojúbọ òrìṣà wa ń bẹ, ibi tá a ti bọ Ọ̀ṣun, odò Ọ̀ṣun ń bẹ, odò Yemọja ń bẹ. Dípò ká lọ máa bu omi kan nílùú ibì kan, torí tán bá ti rí omi tilẹ̀ wa, béèyàn bá bu omi odò Ọ̀ṣun, wọn ó pè omi ẹbọ ni, ẹni tó bá mú òní wọ̀run. Ṣùgbọ́n tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lè lọ bu omi odò míì nílẹ̀ ibòmíì wá kí wọ́n máa wá fi yangàn pé àwọn ń mú. Gbogbo èyí ló yẹ kí ìjọba wa tán bá lè mójútó. Tá a bá gbájúmọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ńlẹ̀ Oòduà, àwọn ohun àmúṣọrọ̀ ni tó lè mú ètò ọrọ̀ ajé wa tí ó fi rú gọ́gọ́. Ohun mìíràn, tí a bá sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, ìṣẹ̀ṣe wa ló lè mú wa ní ẹ̀kọ́ tó yanrantí, torí pé lára ìṣẹ̀ṣe wa ó ní ìṣe wa, èdè tá à ń sọ, aṣọ tá à ń wọ̀, gbogbo nǹkan tí à ń lò. Tá a bá wá wo èdè tí à ń sọ, èdè tá à ń sọ yìí la lè fi kọ́ ọmọ wa tí à ń sọ ó fi yé wọn. Èdè yìí sì ni ìṣẹ̀ṣe ló ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí èdè ẹ̀sìn ìṣẹ̀ṣe ni èdè tá à ń sọ, èdè ilẹ̀ Oòduà, èdè Yorùbá, òun ni èdè Ifá, òun lè di Olódùmarè. Ẹ rí i pé táwọn èèyàn kan bá ti gbẹ̀sìn ilẹ̀ òkèèrè kan, èdè ilẹ̀ òkèèrè yẹn ni wọ́n á mú lọ́kùnkúndùn. Kódà àwọn kan á tiẹ̀ sọ pé ẹ̀sìn táwọn ń ṣe o, èdè ìlú táwọn ti mú ẹ̀sìn yẹn wá táwọn ń fọ̀ o, ó ní gbogbo èèyàn gbọ́dọ̀ kọ́ o, torí pé Ọlọ́run táwọn ń tẹ̀lé o, ó sọ pé táwọn bá kú o, èdè yẹn làwọn ò fi rojọ́ o. Ẹ̀yin náà wo nǹkan. Ṣùgbọ́n èdè ìṣẹ̀ṣe tiwa, èdè tá à ń sọ yìí, èdè yẹn la lè fi kọ́ àwọn ọmọ wa tí wọ́n fi kó gòjà. Àwọn onímọ̀ sì ti sọ pé ọmọ tí wọ́n bá fi èdè abínibí rẹ̀ kọ́, iṣẹ́ tí wọ́n kọ́ wọn máa ń yé wọn ju àwọn tí wọ́n fi èdè òkèèrè kọ́ lọ. Ẹ rí i pé tí a bá lè gbájúmọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wa, torí pé ìṣẹ̀ṣe wa, èdè wa náà ni òpómúléró rẹ̀, èdè yìí náà ni ìṣẹ̀ṣe wa ó gbé sókè, yóò jẹ́ kí n tá à ń kọ́ àwọn ọmọ wa kó máa yé wọn. Tí a bá tún wá wọnú ìṣẹ̀ṣe wa gan, tẹ́ ẹ bá wo inú Ifá, gbogbo nǹkan tí àwọn onímọ̀ ń sọ pátápátá nípa ọ̀rọ̀ sáyẹ́ǹsì, gbogbo ìmọ̀ ìjìnlẹ̀, gbogbo ìmọ̀ ẹ̀rọ pátá, gbogbo ẹ̀ ló wà nínú Ifá. Ká sọ̀rọ̀ kọ̀ǹpútà ní ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ kan ní, àwọn onímọ̀ ti jẹ́ kó yé wa pé gbogbo rẹ̀ tó fi dórí ní tá à ń pè ní ìṣirò, gbogbo ẹ̀ ló ní ìpìlẹ̀ nínú Ifá. Bó ní ìbá ṣe wá jẹ́ kó jẹ́ pé ìṣẹ̀ṣe wa la gbájúmọ́, ká ti mú gbogbo èyí, àwọn ará òkèèrè ọmọ wa tún gba ìmọ̀ yẹn ní ọ̀dọ̀ wa ni, ọ̀dọ̀ wa ní ó jẹ́ orísun ìmọ̀ yẹn. Àwọn èèyàn tiwa ni ó jẹ́ pé àwọn tí wọ́n ń ṣètò àwọn ìmọ̀ yìí tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn. Lára nǹkan míì tí ó jẹ́ oore tí a lè rí látara ìṣẹ̀ṣe níwúlò ẹ̀ ní ìṣọ̀kan. Ìṣọ̀kan ṣe pàtàkì nínú àwùjọ. Tá a bá wo àwùjọ Ọmọ Oòduà lẹ́nìí kò sí rẹ́pọ̀, torí pé a ti fi ìṣẹ̀ṣe tiwa sílẹ̀, a ti mú ìṣẹ̀ṣe oníṣẹ̀ṣe. Ẹ rí i pé ẹ̀sìn ẹlẹ́sìn tá a gbà ó ti pín wa, a ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan mọ́. Bá a ṣe ń ríra wa lóde òní ni oníṣẹ̀ṣe leléyìí, mùsùlùmí leléyìí, ọmọlẹ́yìn Jésù leléyìí, ọmọlẹ́yìn Buddhism leléyìí, Krishna leléyìí ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní etí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí ẹ̀sìn òkèrè sì wọ àárín wa la di ọmọ ìyá Haúsá, torí pé ẹ rí i pé tí èèyàn kan bá ti gbé ẹ̀sìn òkèrè, a ti rí lára àwọn ọba ilẹ̀ wa tó gbé ẹ̀sìn òkèrè tó tiẹ̀ ní wọ́n mọ̀ pé ńlọ́ba mọ́, ẹ̀mí lòun jẹ́. Ẹ rí i pé ẹ̀sìn ẹlẹ́sìn tí ó gbà yẹn ni ó fẹ́ máa gbé lárugẹ. Nínú ẹ̀sìn mùsùlùmí ni oyè emir ló ti jáde láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Ẹ rí i pé ọba Ìwó ó lè ní òun ò jẹ́ ọba mọ́, emir lòun fẹ́ jẹ́, torí pé ó jẹ́ mùsùlùmí, ó fẹ́ gbé ẹ̀sìn tó gbàga. Ẹ rí i pé gbígbé ẹ̀sìn tó gbàga yẹn, ó fẹ́ gbé ìṣèjọba tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn yẹn ga ní ètò jẹmọ́rọ̀ àwọn ẹ̀yà míì, ó fẹ́ fi yẹpẹrẹ ti ilẹ̀ bàbá rẹ̀. Ẹ rí i pé ẹni tí àwọn tó bá dẹ̀ ti gba ẹ̀sìn òkèèrè, wọ́n á yẹpẹrẹ ìṣẹ̀ṣe bàbá wọn, wọ́n á ní àwọn bàbá àwọn ọ̀gbọ́n, àwọn bàbá àwọn ò lọ́pọlọ, inú iná làwọn bàbá àwọn ń lọ. Wọ́n á gbìjà, wọ́n ṣetán láti gbìjà àjòjì dípò ẹni tí wọ́n jọ jẹ́ ẹ̀yà kan náà, torí pé ẹ̀sìn tí wọ́n ń sìn yẹn, ẹni tí wọ́n jọ ń sìn, ẹni yẹn ìbáàmọ́ jẹ́ ẹ̀yà wọn ni wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn. Ìṣẹ̀ṣe ló lè mú wa rí wa, ló lè mú gbogbo wa ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan, torí pé ẹ̀jẹ̀ ìṣẹ̀ṣe ló wà lára wa. Ẹni tí ọ̀jọ́ ọmọ Ògún jẹ́ ọmọ Ọbàtálá, ẹni tí èṣe ọmọ Ọbàtálá nù wá jẹ́ ọmọ Èṣù, ẹni tí èjọ́ ọmọ Èṣù jẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ẹni tí òjọ́ ọmọ Ọ̀rúnmìlà ó jẹ́ ọmọ Ọbalúayé. Bí gbogbo wa ṣe wà nìyẹn. Ìṣẹ̀ṣe ló lè mú wa ní ìṣọ̀kan nínú àwùjọ wa. Ẹ pé tí a bá wo gbogbo àwọn nǹkan tí a ti kà yìí lórí ẹ nípa ètò ẹ̀kọ́, ìṣẹ̀ṣe ó ní oore tó lè ṣe wá tí ẹ̀sìn òkèèrè ò lè ṣe wá. Nípa ètò ìṣèlú, ìṣẹ̀ṣe ló lè ṣe wá lóore tẹ́sìn òkèèrè ò lè ṣe wá. Nípa ọrọ̀ ajé, ìṣẹ̀ṣe ló lè ṣe wá lóore tí ẹ̀sìn òkèèrè ò lè ṣe wá. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ìṣọ̀kan lè tó lè. Ẹ dẹ̀ rí pé tí a bá ti ní ìṣọ̀kan yìí, ọ̀rọ̀ àlàáfíà, ìbàlẹ̀ àyà yóò jọba nínú àwùjọ wa. Kò ní sí páàyè, torí gbogbo ogun tí ń ṣẹlẹ̀, ogun mi ọ̀tẹ̀ mi, àṣà aláṣà, èdè elédè, ẹ̀sìn ẹlẹ́sìn tá a gbà ń ló kó gbogbo èyí bá wa. Ẹ rí i pé ìgbà tán mú àwọn ẹ̀sìn òkèèrè yẹn náà wá náà ni páàyè ńlọ́bẹ̀rẹ̀ nínú àwùjọ wa. Ni pé tí gbogbo wa tí a bá lè kó gìrì mọ́ ìṣẹ̀ṣe, àwa tá a jẹ́ èèyàn inú àwùjọ àti ìjọba tí wọ́n mọ ìṣẹ̀ṣe ní ẹ̀sìn gidi, tí wọ́n gbájúmọ́, tí wọ́n ṣe ohun tó tọ́ fún ìṣẹ̀ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá lóun fẹ́ ṣe ẹ̀sìn òkèèrè, ẹnìkan ò ní kẹ́nìkan má ṣe ẹ̀sìn òkèèrè, tí wọ́n fi oníkálukú lẹ̀ pẹ̀lú ẹ̀sìn tiẹ̀, tíjọba ò ṣègbè lẹ́yìn ẹ̀sìn kankan, tí wọ́n ń ṣe ohun tó tọ́ fún Táyé fún Táyé, ohun tó tọ́ fún Kẹ́hìndé fún Kẹ́hìndé, tíjọba ò gbè lẹ́yìn àwọn ẹlẹ́sìn òkèèrè láti mọ wá ọ̀nà láti pa ìṣẹ̀ṣe rẹ́, láti pa ìṣẹ̀ṣe run, ẹ pé gbogbo àwùjọ wa ni yóò wà pẹ̀lú ìbàlẹ̀ àyà tó jẹ́ pé á rèrè gbogbo tó yẹ kí á rí nípa ètò òṣèlú, ètò ẹ̀kọ́, ètò ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kí a mọ̀ pé ìṣẹ̀ṣe òun ló ní oore nínú fún àwùjọ wa ju ẹ̀sìn àtòkèrè wá yòókù lọ. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.